LF Yorùbá TV.
Yorùbá ní gbogbo ẹni tó bá mọ nǹkan dì kó sì máa rántí ẹni tó mọ̀ á tú. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn. Àmọ́ ṣáájú àsìkò náà, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ jọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ̀já kọ́ bẹ̀rẹ̀ láti bí ìròyìn tó fini lọ́kàn balẹ̀ tó sì múnú ẹnu dùn ó. Adúpẹ́ o, 50 lára àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Niger yìí tí wọ́n jí gbé, wọ́n ti jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọlọ́pàá náà ya bo àwọn ajínigbé nínú igbó burúkú tí wọ́n wà, wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn 25 èyí tí wọ́n ti jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ Zamfara. Àwọn Fúlàní agbébọn náà ṣe ìkọlù sọ́kọ̀ àwọn ọlọ́pàá lójú pópó lásìkò pàtírò. Ọlọ́pàá méjì ló ti jáde láyé báyìí nígbà táwọn mẹ́ta míì tán di àwátì, táwọn míì sì farapa ní ìpínlẹ̀ Bauchi. Mo ṣe ìlérí láti gbógun ti àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àríwá orílẹ̀‐èdè yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìlérí ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ayẹyẹ ti àwọn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Ìjọba Kogi, ẹ ràn wá lọ́wọ́. Àwọn sójà ti fẹ́ lù wá pa láìṣẹ̀ láìsí kankan fún wọn o. Àwọn olùgbé ìpínlẹ̀ Kogi náà fi gbé bọnú bẹ́ẹ̀. Ẹ̀mí ènìyàn mẹ́ta ló ti bá ìkọlù tó wáyé láàrin àwọn ọlọ́dẹ àti àwọn jàǹdùkú tí wọ́n ń jí màálùú kó ní ìpínlẹ̀ Adamawa. Àjọ NDLEA tún ti ṣe bẹ́ẹ̀ jáṣẹ́ àwọn ológun olóró lórí ọ̀nà tuntun tí wọ́n ń gbà láti fi gbé egbògi olóró jápa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkúgbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájẹ ọ̀balẹ̀. Bó ṣe ń lọ làbàdàgbà mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa la nígbà tí wọ́n ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Elédùmarè yóò sì máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Kókó inú ìròyìn rẹ ti gbọ́ yìí o látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tí màá sì sọ lójú eegun rẹ̀ báyìí. Amọ̀dúpẹ́ adúpẹ́ pé òkun 50 lára àwọn akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Niger ti jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Lára àwọn akẹ́kọ̀ọ́ tó ń ka wọn jẹ́ 303 tí wọ́n jí gbé ní ilé ìwé St Mary Private Catholic Primary and Secondary School ní Pàpírì tí ń ṣe ìpínlẹ̀ Niger, oníròyìn tẹ̀ wá lọ́wọ́ lórí pé wọ́n ti jàjàbọ́ ní inú 50 láàrin wọn, wọ́n ti sàsálà kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, oníròyìn náà ló jáde wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ya bo ilé ẹ̀kọ́ ọ̀hún, tó sì jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ètò nǹkan wọn tí kò dín ní 303, níbi tá a tún ti rí àwọn olùkọ́ 12 tí wọ́n jí wọn gbé papọ̀ máwọn ènìyàn ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tí wọ́n ń tẹ̀ wá lọ́wọ́ níṣẹ́ náà sọ ní mìíràn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùṣọ́àgùntàn Bulus Dawa Johanna, tó jẹ́ alága fún ẹgbẹ́ Christian Association of Nigeria ti ìpínlẹ̀ Niger. Ó ní ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, 50 lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, ó ní wọ́n ti jàjàbọ́ sá kúrò lákàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tí wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ ìrìn àjò náà láti ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí títí di ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe àná òde yìí, ọjọ́ 22 inú oṣù tá a wọ̀ yìí, tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ sá kúrò ní àkàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún. Nígbà tí wọ́n sì tún máa ṣe àlàyé, ó ní ó kù àwọn ènìyàn tí òǹkà wọn kò dín ní 251 tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún, èyí primary pupils, nígbà tí àwọn 14 tó jẹ́ ti secondary ní ilé ẹ̀kọ́ ọ̀hún àti olùkọ́ 12 tó ń bẹ ní àkàtà wọn ajínigbé náà. Báyìí náà ṣe wọ́n ara wẹ́ẹ̀bẹ̀ sí Elédùmarè wípé bó ṣe ṣe tàwọn 50 akẹ́kọ̀ọ́ ọ̀hún nírọ̀rùn tó padà wálé láyọ̀ àti àlàáfíà, tó kálukú sì ti padà sọ́dọ̀ mọ̀lẹ́bí wọn, kó ṣe tàwọn tó kù náà nírọ̀rùn. Bẹ́ẹ̀ náà lásìrò àwọn ìjọba wípé ẹ má jà fi ọwọ́ àdúrà nìkan ṣe o, ẹ gbé ìgbésẹ̀ akin láti rí dájú wípé ẹ gbà àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kalẹ̀ wá sílé láyọ̀ àtàláfíà. Ẹ sì rántí pé láàárọ̀ yìí láti mú ròyìn náà wá wípé ìjọba ìpínlẹ̀ Niger ó ti kéde wípé kí wọ́n ti gbogbo lé ẹ̀kọ́ kan ti pa látàrí bí ètò ààbò bó ṣe ti mẹ́hẹ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ lásìkò yìí. Àwọn ọlọ́pàá ya bo àwọn ajínigbé nínú igbó láàbí wọn, wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn 25 èyí tán ti jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ayọ̀ ńlá míì tún eléyìí o, pẹ̀lú bí àwọn ọlọ́pàá tún ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí lórí bí wọ́n ṣe gba àwọn ènìyàn tí kò dín ní 35 tá gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà tí wọ́n jí gbé ní agbègbè tó pè ní Kùrájé ní ìjọba ìbílẹ̀ Gúsàwù lọ́jọ́ 21 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 10 alẹ́.
Ó kù ìṣẹ́jú 15 kó lù, níbi tá a ti sọ dímọ̀ pé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n ya wọnú ìlú, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tá ti jí àwọn abilékọ tó nǹka wọn jẹ́ 10 pẹ̀lú àwọn ọmọ kéékèèké 15 tó ti jí wọn gbé. Nígbà tí ìròyìn náà dé ti gba àwọn ọlọ́pàá, ó ní wọ́n sátẹ̀lé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, tó sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá dùn wọ́n lára dáadáa, ó ní wọ́n bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì fi àwọn ènìyàn tó jí gbé ọ̀hún, wọ́n fi wọ́n kalẹ̀ sáàyè tán kó wọn pamọ́ sí. Báyìí làwọn ọlọ́pàá náà ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà tó nǹkan wọn jẹ́ 25. Eléyìí jẹ́ ìròyìn ayọ̀ tó sì mú ọkàn àwọn ènìyàn tutù, tínú wọn sì dùn wípé àwọn ènìyàn náà wálé láyọ̀ àti àlàáfíà. Kélédùmarè kó ṣe gbogbo àwọn tó kù lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, kó ṣe wọ́n ní rírí, kó sì bá wa tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn o. Àwọn Fúlàní agbébọn náà ṣe ìkọlù sọ́kọ̀ àwọn ọlọ́pàá lójú pópó. Ọlọ́pàá méjì ti jáde láyé nígbà tí mẹ́ta di àwátì, tí méjì míì tó sì fi ara pa. Lásìkò táwọn ọlọ́pàá ń ṣe pàtìró ní abúlé tó pè ní Sabon Sara ní ìjọba ìbílẹ̀ Darazo tí ń ṣe ìpínlẹ̀ Bauchi, ó làwọn oníṣẹ́ láabi tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ Fúlàní agbébọn náà ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Ó wáyé lánàá, ọjọ́ 22 nínú oṣù tá a wà yìí, ní nǹkan déédéé aago 1 ọ̀sán kù ìṣẹ́jú 12 kólù, níbi tán tí ní àwọn ọlọ́pàá náà wọ́n ṣe pàtírò láti lè rí dájú wípé kò sí ìjà láàrin àwọn àgbẹ̀ olóko àtàwọn Fúlàní darandaran, ètò tí fi gbogbo ìgbà wáyé ní ìpínlẹ̀ Bauchi. Lásìkò tí wọ́n ṣe pàtírò ọ̀hún náà ní àwọn Fúlàní agbébọn kan tí wọn kò tí mọ ìdánimọ̀ wọn lásìkò táwọn kò lè jọ náà ya bo àwọn ọlọ́pàá ọ̀hún, tó sì ṣekú pa ọlọ́pàá méjì, níbi tán ti dárúkọ DSP Ahmadu Muhammadu àti Inspector Amae Yunusa, tí wọ́n sì ṣe ní àlàyé pé ọlọ́pàá tí wọ́n pè ní Yusufu Gambo àti Isa Musa làwọn méjì ti fi ara pa báyìí, nígbà táwọn mẹ́ta ti di àwátì lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Mo ṣe ìlérí láti gbógun ti àwọn agbésùmọ̀mí àti agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà, àríwá ilẹ̀ yìí yóò sì gbòmìnira kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Tinubu ló ṣe ìlérí ọ̀rọ̀ náà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí, tó sì fọ́ mẹ́wàá rẹ̀ sọ̀yà wípé ó ń ṣetán láti rí dájú pé àlàáfíà tó péye àti ètò ààbò tó múnádóko ó wáyé ní àríwá ilẹ̀ yìí. Ààrẹ ṣe àlàyé eléyìí lásìkò ayẹyẹ ọdún 25 fún ẹgbẹ́ Arewa Consultative Forum, ètò wáyé lánàá tí sọjọ́ 22 inú oṣù tá a wà yìí, níbi tí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè yìí, Tajudeen Abbas, tó ti ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ ló ti ṣe náà lẹ̀ wípé gbogbo ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ó jẹ́ ara àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jogún lásìkò tó dórí àléfà, nínú ìtàrẹ sì ti ń gbìyànjú láti rí dájú wípé ohun gbogbo padà bọ̀ sípò lágbọn ètò ààbò. Ó wá fọwọ́ mẹ́wàá sọ̀yà wípé àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí àríwá orílẹ̀-èdè Nàìjíríà kó bàjẹ́ látàrí ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí tó fi gbogbo gbà wáyé lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé, tó sì ṣèlérí wípé gbogbo àwọn nǹkan mèremère ìdàgbàsókè ni yóò wọ àríwá orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí. Ìjọba Nàìjíríà, ẹ gbà wá o! Ìjọba Kogi, ẹ ràn wá lọ́wọ́! Àwọn sọ́jà ti fẹ́ lù wá pa láìṣẹ̀ láìrò wọ́n o. Àwọn olùgbé ìpínlẹ̀ Kogi figbe bọnu o. Pẹ̀lú bí ìkọlù àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi bó ṣe ń wáyé lórí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún, níṣẹ́ ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti bẹ̀rẹ̀ ìfìyàjẹ àwọn ọlọ́kọ̀ ojú pópó báyìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àtẹ̀jáde náà síta, níṣẹ́ náà ṣe ní àlàyé wípé àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ lo agbára wọn lórí àwọn awakọ̀ ní ojú òpópónà èyí tí wọn ò ṣẹ̀ wọ́n, tí wọ́n sì déédéé máa fìyà jẹ wọ́n lọ́nà àìtọ́. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà lèyí tí ó bí ọ̀rọ̀ náà jáde ní checkpoint tó pè ní Achigili Ojodu, ní èyí tó wáyé ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé awakọ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Daniel Okoko, ó ní àwọn ọmọ ogun lè yìí náà lù lálùbami òkú lórí wípé wọ́n ní kí ó mú nǹkan lẹ̀, tó sì ní kò tí ì sí nǹkan kan lọ́wọ́ òun, torí pọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láti máa ṣiṣẹ́ lọ ni. Èyí tó mú kí inú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní lu ẹni tó jẹ́ awakọ̀ náà. Èyí ló mú kí àwọn olùgbé agbègbè ní ìpínlẹ̀ Kogi káwọn àfigbè bọnu wípé títa àwọn agbébọn là ń sọ táì tí ìrí sọ tán, sọ yẹ káwọn ọmọ ogun ilẹ̀ yìí ká tó máa fọwọ́ agbára gbá wọn lójú ní ìpínlẹ̀ Kogi. Wọn náà ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ aláṣẹ àti olùdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ìpínlẹ̀ Kogi lábẹ́ aláṣẹ àti olùdarí Usman Ododo wípé ká tètè ṣùgbọ́n àwọn ká kìlọ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí ká yẹn ṣe agbára lò. Arákùnrin Daniel tán lù lálùbami òkú, òun náà lẹ́ wọ fọ́nrán rẹ̀ lójú mọ̀máwòrán yìí.
Ẹ̀mí ènìyàn mẹ́ta ló ti bá ìkọlù tó wáyé láàrin àwọn ọdẹ àti àwọn jàǹdùkú inú ìlú lọ ní ìpínlẹ̀ Adamawa báyìí o. Ìṣẹ̀lẹ̀ eléyìí wáyé ní ìjọba ìbílẹ̀ Sọ́ǹgì tí ń ṣe ìpínlẹ̀ Adamawa lánàá, tí í ṣe ọjọ́ 22 oṣù kọkànlá, ní nǹkan dédé aago 3 ọ̀sán kọjá 20 ìṣẹ́jú. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé àwọn ọlọ́dẹ tí wọ́n láti agbègbè Barikin-Sajo lábẹ́ ọdẹ Miyetti Allah ó ní wọ́n kẹ́fìn àwọn jàǹdùkú agbébọn kan ètí wọ́n ní wọ́n fẹ́ jí màálù kó, tí wọ́n sì lé arákùnrin tó jẹ́ jàǹdùkú ọ̀hún títí dé inú igbó tó pè ní Mayosuno, níbi tó ti dojú ìjà kọ ara wọn. Níṣẹ́ ni wọ́n ṣe ní àlàyé wípé àwọn agbébọn ọ̀hún wọ́n ṣekú pa ọlọ́dẹ tó jẹ́ ti Miyetti Allah tó pe orúkọ rẹ̀ ní Gòjí Alhaji, ẹni 40 ọdún. Lẹ́yìn tó tún hu ìwà láabi tán làwọn jàǹdùkú náà látún kó ìjà wọn lọ sí abúlé tó pè ní Maigero, níbi tó ti dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn Fúlàní tán bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣekú pa ènìyàn méjì, Alhaji Haruna àti Iliya Dàbá. Lásìkò tí a fi ń kórè yín jọ, níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò nínú àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe àwárí àwọn jàǹdùkú agbébọn tó ń ṣekú pa àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò ìkọlù náà ní ìpínlẹ̀ Adamawa. Àjọ NDLEA tó ti já iṣẹ́ àwọn ológun olóró lórí ọ̀nà tuntun èyí tí wọ́n ń gbà láti gbé egbògi olóró jápa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ tó mójútó lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, látẹ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, Fẹ́mi Babáfẹ́mi, tó sojú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé àwọn tó ti jágbọ́n àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ gbé egbògi olóró kọjá sí orílẹ̀‐èdè míì láti orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kò ṣe ní àlàyé wípé níṣe ni wọ́n ń lo boarding pass láti fi kó egbògi olóró alákàkẹ́mọye sínú boarding pass wọn èyí tí wọ́n fi gbé jápa. Nígbà tí ó sì máa ṣe àlàyé, ó lóun rọ òbí àti àwọn alágbàtọ́ wípé kán ya ikọ̀ ojú lalákànfẹ́ sọrí, kán sì ṣe ìkìlọ̀ fáwọn ọmọ wọn dáadáa, torí pé àwọn ọmọ kéékèèké wọn làwọn oníṣẹ́ láabi yìí wọn ni wọ́n lò látàrí tọ́rọ́kọ́bọ̀ ètò fi ń tù wọ́n lójú láti fi wu ìwà tí ò bófin mu èyí tí wọ́n wù yìí. Àṣírí àwọn ènìyàn náà ó ní ó ṣe ní àlàyé wípé tútù tí wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé gbogbo wọn lórí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tó tún gbà gbé egbògi olóró jápa lọ sí òkè òkun láti orílẹ̀-èdè Nàìjíríà.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ̀ọ́dẹ̀mọ́gẹ̀ fi lóní kọjá ìpé ìpéjú akíọ́ní wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí bí ìgbà tátúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá ti mọ múròyìn lè wá fún aburú kéré ó tóbi. Èdùmàrè kò ní jẹ́ ọmọ ìnàdọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Bó ṣe wá lè wù kó lè tó lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní lè mọ́mi àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò sì ní lè mẹ́yìn tẹ̀ jẹ́ olólùfẹ́ wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí dìgbà tátúnjọ máa pàdé fún wa ní ìròyìn míì, á ṣàfihàn fọ́nrán míì èyí tá a fi máa kíra wa wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
Both federal government, both missionary, both Islamic, across the state, primary and secondary most especially. And some tertiary institutions like School of Nursing, in School of Midwifery, in Niger North Senatorial District and Niger East Senatorial District, those that are in vulnerable areas will also be shutting them down until after Christmas or after New Year. By that time, by the grace of God, we'll have been able to take care of all the ugly security situation across the state and Nigeria at large. Good afternoon, Nigerlites. We woke up yesterday with a very sad news of the unfortunate incidents of the kidnapping of children of the missionary school in Papiri in Agwara State, Niger State. These incidents will have been avoided. However, it's not a time for blame game. Our mission today is to see how we can rescue these children and all those that have been kidnapped in that incident. As such, we are calling on all the security agencies, civil society organization, organized labor, Clerics to please focus
ALF Yorùbá TV.